Mà ṣe o, ikú tún wọlé mú ọ̀kan lára àwọn ìràwọ̀ ńlá òṣèré tíátà lọ, Yusuf Ọlọ́rungbẹ́bẹ̀. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé tí í ṣe ọjọ́ 27 oṣù kẹjọ yìí lọ́sẹ̀rẹ̀ náà jáde láyé lẹ́yìn tó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn fún ọjọ́ pípẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní ìkànnì Yorùbá Gidi, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ti pẹ́ díẹ̀ tó ti rẹ òṣèrékùnrin yìí, tó sì ti wà lórí àkéte àìsàn náà, tó sì wà nílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú. Ọ̀kan nínú àwọn òṣèrébìnrin, Folúkẹ́ Dáramọ́lá, tó jáde síta láìpẹ́ yìí níbi tó ti dúró sí ẹ̀gbẹ́ òṣèrékùnrin náà lákòókò tó wà nílé ìwòsàn ní hospital, tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nílẹ̀ yìí àti lókè òkun láti ran òṣèrékùnrin náà lọ́wọ́ nípa pípèsè owó fún un kí ẹ̀mí ẹ̀ má bàa bọ́ sínú àìsàn náà. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àti akitiyan láti gba ẹ̀mí ọmọkùnrin yìí là ló bọ́ sí pàbó tí kò sì so èso rere látàrí bó ṣe padà kú sílé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́jọ́ Ìṣẹ́gun. Nígbà tó ń túfọ̀ òkú arákùnrin náà lórí ayélujára, Folúkẹ́ Dáramọ́lá kọ sójú òpó ayélujára rẹ̀ tó jẹ́ ìkànnì gbogbo léyìí tó fi mọ́ Facebook àti Instagram rẹ̀ pé a ti pàdánù Ọlọ́rungbẹ́bẹ̀ o, ká gbà kámú lórí ohun tí Ọlọ́run ṣe, tó sì fi àmì ẹkún síbẹ̀. Ọ̀kan nínú àwọn tó máa ń darí eré ní olóògbé Yusuf Ọlọ́rungbẹ́bẹ̀ ní ìgbà ayé rẹ̀, tó sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí kì í fi iṣẹ́ ṣeré tá a bá ń sọ̀rọ̀ nípa dídarí eré àti ṣíṣe eré àgbéléwò. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ làwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ òṣèré ń dárò rẹ̀, tí wọ́n sì ń kọ ọ̀rọ̀ arò lóríṣìíríṣìí sáwọn ojú òpó wọn lórí ayélujára. Olóògbé náà ló ti wọ káalẹ̀ sùn ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí nílé rẹ̀. Òṣèrébìnrin Folúkẹ́ Dáramọ́lá wà níbi ètò ìsìnkú náà. Bó tilẹ̀ jẹ́ pé yàtọ̀ sí Folúkẹ́ Dáramọ́lá tó wà níbi ètò ìsìnkú yìí, kò sí òṣèré kankan mìíràn tó tún farahàn níbi ètò ìsìnkú àgbà ọ̀jẹ̀ nínú dídarí eré tó tún jẹ́ òṣèré tíátà. Kọ́lọ́hún kó jọ̀ọ́ kó tẹ́ olóògbé náà, ìyẹn Yusuf Ọlọ́rungbẹ́bẹ̀, sí afẹ́fẹ́ rere. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀.
Wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.